Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Olúwabùkọ́lá Ayako, ìyá ènìyàn rere, aya ènìyàn rere àti ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, a fi ìyìn àti ọlá fún orúkọ rẹ̀. A dúpẹ́ fún àánú ojú rere tí a rí gbà láti wà láyé, láti wà láyé tí ó dára fún ìpamọ́, fún ààbò, fún ìwà láàyè wa lórí ilẹ̀ alààyè. Ògo ni fún orúkọ rẹ̀, Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọ̀rọ̀ náà tẹ́ ò gbọ́ lè ní kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Jésù Olúwa wa, àmín. Kí ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò lénìí? Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lénìí sọ wípé Násírì ní Gásà. Mi ìfèdèfọ̀ o, kì í ṣe ìfèdèfọ̀. Násírì ní Gásà. Násírì ní Gásà. Tí n bá ti ka ẹsẹ̀ Bíbélì, màá wá ṣàlàyé kí ni Násírì, kí ni Gásà. Ẹsẹ̀ Bíbélì wa ni a ó mú nínú ìwé àwọn onídàájọ́, orí 16, ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 3. Ìwé àwọn onídàájọ́, orí 16, ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 3 tí ó kà báyìí pé, Sámsónì sì lọ sí Gásà, ó sì rí obìnrin panṣágà kan níbẹ̀, ó sì wọlé tọ̀ ọ́ lọ. Àwọn ará Gásà sì gbọ́ pé Sámsónì wà níhìn-ín, wọ́n sì yí i ká, wọ́n lùmọ̀ ní gbogbo òru náà ní ẹnu ibodè náà. Wọ́n sì dákẹ́ jẹ́ẹ́ ní gbogbo òru náà, wípé ní òwúrọ̀, nígbà tí ilẹ̀ bá mọ́, ni àwa yóò pa á. Sámsónì sì dùbúlẹ̀ títí ó fi di àárín ọ̀gànjọ́. Ó sì dìde láàárín ọ̀gànjọ́, ó sì gbé ilẹ̀kùn ibodè ìlú náà àti òpó méjèèjì, ó sì fà wọ́n tu pẹ̀lú ìdábùú ilẹ̀kùn. Ó gbé wọn lé èjìká rẹ̀, ó sì rù wọ́n lọ sí orí òkè kan tí ó wà níwájú Hebroni. Sámsónì lọ sí Gásà. Tá a bá wo Bíbélì kíkà yẹn, níbi tí a ti bí Sámsónì ní orí 13, orí 13, áńgẹ́lì Ọlọ́run tọ̀ ìyá Sámsónì wá, ó sọ fún un pé ọmọ tó máa bí yìí o, pé Násárù Ọlọ́run ni, Násárù Ọlọ́run ni, Násírì, Násírì Ọlọ́run ni. Orí 7, Násírì Ọlọ́run ni. Kí ni Násírì? Òjíṣẹ́ Ọlọ́run, ẹni Ọlọ́run, ẹni ọkàn Ọlọ́run, ẹni tí Ọlọ́run fẹ́, ẹni tí Ọlọ́run yàn, ẹni tí Ọlọ́run kẹ́, ẹni tí Ọlọ́run pè, ẹni tí Ọlọ́run fi ìfàmì òróró kún, ẹni tí Ọlọ́run fi ẹ̀mí kún, ẹni tí Ọlọ́run tó dìídì, tó dìídì yàn, tó dìídì pè, tó dìídì láti inú oyún, tó dìídì yàn náà ń pè ní Násírì, Násírì, Násírì Ọlọ́run, olùṣọ́ àgùntàn. Ó lè jẹ́ olùṣọ́ àgùntàn, ó lè jẹ́ wòlíì, ó lè jẹ́ olùkọ́, ó lè jẹ́ evangelist, evangelist, ajíhìnrere, Násírì Ọlọ́run. Ẹ wò, kí ni Gaza? Gaza jẹ́ ilé aṣẹ́wó. Ó rí, Bíbélì sọ pé Samson lọ sí Gaza, ó sì rí obìnrin panṣágà kan níbẹ̀. Gaza, ilé aṣẹ́wó. Àbẹ́tẹ̀, ilé aṣẹ́wó, àbẹ́tẹ̀. Gaza ni mò ń tú fún ẹ yìí o. Kí ni à ń pè ní Gaza? Ilé aṣẹ́wó, àbẹ́tẹ̀, ilé bàbá Ìjẹ̀bú, èyí jẹ èyí ò jẹ, ibi títa tẹ́tẹ́. Gaza ni ilé bàbá Ìjẹ̀bú, èyí jẹ èyí ò jẹ. Nọ́mbà eléyìí ló lọ lénìí, nọ́mbà eléyìí ló lọ lọ́la. Ilé aṣẹ́wó, ilé ọtí, ilé ọtí, ilé ijó táwọn ọmọbìnrin á máa jó ní hòhò. Ilé ijó táwọn ọmọbìnrin tí wọ́n máa jó ní hòhò. Ilé ológógóró, ilé ọlọ́tí, ilé oríta tarmac, Gaza. Àwọn Gaza ni mò ń sọ fún ẹ yẹn. Násárì, Násárì Ọlọ́run ní Gaza. Olùṣọ́ àgùntàn, wòlíì, pásítọ̀, ẹni ìfàmì òróró yàn Ọlọ́run. Kí ló lọ ń ṣe ní Gaza? Kí ni o lọ ṣe nílé bàbá Ìjẹ̀bú? Short one, ẹ fún afa, ẹja sáré ta ìyẹn, ẹja sáré ta. Nọ́mbà wo ló máa lọ lénìí? Ah, nọ́mbà wo ló gbà lénìí? Ju nọ́mbà kan fún mi, ju nọ́mbà kan fún mi, jẹ́ kí n sáré ta kó sáré wọlé. Gaza. Násárì Ọlọ́run ní Gaza. Pásítọ̀, wòlíì, ẹni ìfàmì òróró yàn. Kí ló ń wá nílé bàbá Ìjẹ̀bú? Kí ló lọ ṣe ní Gaza? Kí ló lọ ṣe lórí támáàkì? Kí ló lọ ṣe nílé ọtí? Kí ló lọ ṣe níbi tí obìnrin ti ń jójó ìhòòhò? Gaza. Nígbà tí wọ́n máa fún ẹ ní contract tí wọ́n ní jẹ́ á fi ìpàdé sí ilé ijó. Ha! Ilé ijó kò tọ́ sí ọ. Násárù Ọlọ́run ni ọ́.
Kí ló fẹ́ lọ ṣe nílé ijó? Lọ sí ìpàdé ń bẹ̀. Kò tọ́ sí ọ o. Gásà, Násárù Ọlọ́run. A rí Sámsónì tó lọ sí Gásà, a rí nǹkan tójú ẹ̀ rí náà. A rí àtúbọ̀tán ẹ ní Gásà ibi tó lọ. Àtúbọ̀tán Gásà ibi tó lọ ńkọ́? Kí ni olùṣọ́ àgùntàn ní í ṣe ní Gásà? Ìbáṣepọ̀ wo ló wà láàárín ìwọ àti Gásà? Ẹni àmì òróró Ọlọ́run ni ọ́, kí ló lọ ṣe ní Gásà? Yorùbá sì bọ̀, wọ́n ní eré kí lajá ń bẹ́kùn ṣe. Kí ló wá lọ? Ilé aṣẹ́wó? Ha! Olùṣọ́ àgùntàn Ọlọ́run, ẹni ìfàmì òróró yàn Ọlọ́run nílé aṣẹ́wó. Ha! Eré kí lajá ń bẹ́kùn ṣe. Àgùntàn tó bá bá yárìn á jẹ̀gbẹ́. Ẹlòmíràn á sọ pé òun ṣe ọ̀rẹ́ òun lọ ni, ó ṣe ọ̀rẹ́ ẹ lọ sílé ọtí. Wọ́n ti fi ń rọ̀ ẹ́ díẹ̀díẹ̀. Wọ́n á sọ wípé ọ̀pá ẹ̀yìn ẹ tó lóun dùn ẹ yẹn. Mú small stout méjì kó tún mílìkì sí. Wàá rí ara ẹ̀ á nà, á nà dáadáa ní Gásà. Àgùntàn tó bá járìn, ó ti ń jẹ̀gbẹ́. Nígbà tán ti ń fi small stout lọ̀, ìwọ náà ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ó ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Nígbà tó bá yá, wọ́n á sọ pé small stout yẹn kò ní ṣiṣẹ́ dáadáa. Lo big stout. Nígbà tó bá tún ti ń lo big stout, wọ́n á sọ fún ẹ pé ó dà pé small big stout yẹn ẹyọkan yẹn ò tó ẹ. Jẹ́ kó jẹ́ méjì. Wàá wẹ̀rẹ̀kẹ̀rẹ̀, oníbàárà ń bólè bọ̀. Látorí small stout, ó bọ́ sórí big stout, òun parí carton kan. Ha! Kí lòun ṣe ní Gásà? Kí ló wá lọ sí Gásà? Ìránṣẹ́ Ọlọ́run, Násírì Ọlọ́run, kí ló lọ ṣe ní Gásà? Kí ló lọ ṣe lábẹ́tẹ̀? Nígbà tí Yorùbá sọ pé ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀ lẹ́yìn, ìwọ ò sì lọ́rẹ̀ẹ́ kankan àfi àwọn tó máa ń lọ sábẹ́tẹ̀, àwọn tó máa wà lórí támákì, ó sì pera ẹ lọ́mọ Ọlọ́run. Nígbà tí Bíbélì sọ wípé ká má bá àwọn aláìgbàgbọ́, ká má bá wọn kẹ́gbẹ́ pọ̀, má bá wọn kẹ́gbẹ́ pọ̀. Ẹgbẹ́ ló ń wẹ́gbẹ́, onígbègbè á wá gbùpá. Ìwọ ọmọ Ọlọ́run, kí ló ń ṣe láàárín wọn? Bíbélì sọ pé jáde kúrò láàárín wọn, ó sọ fẹ́ẹ̀ fún Abraham. Jáde kúrò láàárín wọn, ìwọ náà jáde kúrò láàárín wọn. Násárù Ọlọ́run ni ọ́. Kí ló ń ṣe ń bẹ̀? Kí ló ń ṣe ní Gásà? Gásà ni Sámsónì ti lọ, ó lọ sí Gásà. Nígbà táwọn èèyàn ti mọ̀ pé ó wà ń bẹ̀, wọ́n ti dọdẹ. Wọ́n yí bẹ̀ ká, wọ́n lù mọ́ ní òru yẹn, wọ́n yí bẹ̀ ká. Wọ́n ti fi padlock sílẹ̀kùn, wọ́n ti tilẹ̀kùn pé láàárọ̀ tó bá ti dídájí, tó bá ti jí la máa pàdánù ní Gásà. Bẹ́ẹ̀ náà ni ìwọ ọmọ Ọlọ́run tó ń lọ sí Gásà, tó ń lọ ilé ọtí, ilé ijó. Ọ̀tá wà ń bẹ̀, wọ́n lù mọ̀dé ọ̀. Wọ́n lè yanjú ẹ̀ ń bẹ̀. Tó bá sì yanjú ẹ̀ ń bẹ̀, ibo ló máa lajú sí? Gásà kì í ṣe ilé rẹ, kì í ṣe ìpín rẹ, kì í ṣe ibi tó yẹ kó lọ rárá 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 rárá. Don't be of equal yoke with unbeliever. Gásà kò sí nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀. Wọ́n sọdún eégún nílé bàbá ẹ. Ìwọ náà lọ bẹ̀ pé àwọn gbọ́dọ̀ mọ̀, àwọn gbọ́dọ̀ mọ̀, àwọn gbọ́dọ̀ má rí mi ń bẹ̀. Ojúde kinní kan, àmì ìdárún. Ojúde kinní kan, ìwọ náà lọ bẹ̀, ó lọ ń bá wọn jó. Pásítọ̀, Kìrìsìtẹ́nì, ọmọlẹ́yìn Kristi, ó lọ ń bá wọn jó. Wọ́n gbé oríṣiríṣi olórin wá. Ha, ha, ha. Ó lọ ń bá wọn jó. Hey, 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 Gásà. Hey, ẹ jẹ́ á kíyèsára o. Kí a fọgbọ́n kún ìgbàgbọ́. Gásà, irú wa kọ́ náà wá ń bẹ̀, irú rẹ kọ́ náà wá ń bẹ̀. Nítorí o ti jẹ́ ajogún àti àjùmọ̀jogún ìjọba Ọlọ́run. Kò yẹ ká máa rí ọ ń bẹ̀, kò yẹ ká máa rí ọ lábẹ́tẹ̀, kò yẹ ká máa rí ọ nílé ijó, ijó ìhòòhò, ijó, ilé ijó ní ìhòòhò, àwọn obìnrin á máa jó ní ìhòòhò, wọ́n á wọ pátá lásán, wọ́n á sì máa jó. Kò yẹ ká rí ọ ń bẹ̀ o. Kò yẹ ká rí ọ nílé aṣẹ́wó o. Kò yẹ ká rí ọ nílé ọtí o. Kò yẹ ká rí ọ lórí támákì, kò yẹ ká rí ọ ní àbẹ́tẹ̀. Kò sí nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀. Kì í ṣe ẹ̀tọ́ rẹ, kì í ṣe ilé rẹ. Kò sí nǹkan tí Násírì ẹ fẹ́ lọ ṣe ní Gásà. Má bá wọn lọ sí Gásà. Má lọ bá wọn bòòṣà. Wọ́n sọ fún ẹ pé nítorí ibi tó ti wá kò lè rọ́nà lọ. Àní wọ́n sọ fún olùṣọ́ àgùntàn kan pé kó lọ yá ifá. Nítorí pé wọ́n ti fi dá májẹ̀mú fún Ifá pé tó bá fẹ́ ṣe àṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́, kó lọ tẹ ifá. Olùṣọ́ àgùntàn, ìwọ náà tẹ ifá. Gásà ni o, má bá wọn lọ́bẹ̀ o. Kò tẹ ifá.
Tí ó bá yá, wàá máa mú àwọn àgùntàn tó wà lábẹ́ rẹ, wàá mú wọn wọnú fà, wàá sì máa ṣe ìjì ogbè, ìwọ náà máa tẹ̀ka, wàá máa tẹ yẹ̀pẹ̀, nítorí pé májẹ̀mú ifá yẹn ò tí ì kúrò lára rẹ. O sì kó ifá sílé, o sì pera ẹ lólùṣọ́ àgùntàn. Àwọn ìwé ifá, ìwé àsámàsámà, tàbá mọ́ ìwé kinní kan, ewé efinrin, ewé ewúro, tàbá mú ewé ọ̀ṣọ́kọ̀tú, ewé kinní kan, tàbá kó gbogbo ẹ̀ pọ̀, ó ṣiṣẹ́ fún nǹkan báyìí. Ó tún ní nǹkan tó báyìí tá a máa pè sí. Gásà ló ń lọ yẹn o, kì í ṣe ibi tó yẹ kó lọ rárá rárá rárá. Má bá wọn lọ sí Gásà. Ohun tí mo mú wálé ní nìyẹn. Ìwọ ọmọ Ọlọ́run tó ti fàyè ẹ̀ fún Kristi, má lọ Gásà o. Mọ̀rú ọ̀rẹ́ tó máa yan o, fi ọ̀rẹ́ rẹ hàn mí o, màá mọ̀rú ènìyàn tó jẹ́. Nítorí tó bá yan àwọn tí ò, àwọn aláìgbàgbọ́ lọ́rẹ̀ẹ́, wọ́n á fà ọ́ padà sẹ́yìn, wọ́n á fà ọ́ sínú ayé. Má lọ sí Gásà, wọ́n á mú ẹ padà lọ sí Gásà. Gásà kì í ṣe ibi tó yẹ kó wà, kì í ṣe ibi tó yẹ kó lọ, nítorí ọ̀tá dúró dè ọ́ sí ẹnu ọ̀nà Gásà. Bí wọ́n ti dúró de Sámsónì sí ẹnu ọ̀nà, bẹ́ẹ̀ ni ọ̀tá máa dúró dè ọ́ sí ẹnu ọ̀nà Gásà. Àìmọye àwọn tó ti lọ sí Gásà tí wọ́n padà wá mọ́, tó jẹ́ pé láti ibẹ̀ ni ọ̀tá ti mú wọn, tí wọ́n sì dèrò ọ̀run àpáàdì. Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀tá rí èmi àti ìwọ mú lórúkọ Jésù. Já sọ pé bàbá mi, bàbá mi, ọ̀nà wo ni mò ń gbà láti lọ sí Gásà? Ọlọ́run bá mi dípa, mi ì fẹ́ lọ Gásà. Olúwa gbà mí o. Àwọn ọ̀rẹ́ tó lè mú mi lọ sí Gásà, yà mí yà wọ́n. Olúwa yà mí yà wọ́n. Kò sóhun tó yẹ kí n tún lọ ṣe ní Gásà. Olúwa ṣàánú fún mi. Násìrì, ìwọ Ọlọ́run ni mí. Olúwa ṣàánú fún mi. Olúwa gbà mí o. Oore ọ̀fẹ́ rẹ kó tó fún mi. Jésù Olúwa wa, àmín. Olúwabùkọ́lá Ayakó, aya ènìyàn rere, ìyá rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ èèyàn rere ló wà lórí ètò Kò Sí Mímì lẹ́ni. Nígbà tí a tún máa pàdé lórí ètò Kò Sí Mímì, ẹni wọ́wọ́ tí o ẹ bá máa share fídíò yìí pẹ̀lú àwọn ènìyàn kí wọ́n lè kẹ́kọ̀ọ́ kan àbí méjì ń bẹ. Ó dàbọ̀.